Ó mọ níbi ọ̀rọ̀ mọ̀.
Níbi ọ̀rọ̀ ẹ̀kọ́.
Níbi ọ̀rọ̀ ẹ̀kọ́.
Ẹni tí ó mùsáwẹ̀ ẹ lẹ.
Èèyàn tí mustawa rẹ bá sì lẹ̀.
Pẹ̀lú à ń kọ́ kíní, à ń kọ́ Lárúbáwá ń bì.
Pẹ̀lú pé à ń kọ́ Lárúbáwá níbí báyìí.
Tó bá délé Lárúbáwá, kí ló fẹ́ fi gbé?
Tó bá délẹ̀ Lárúbáwá, kí ló fẹ́ fi gbé e?
Òun ló kó bá.
Òun ló ṣàkóbá, ló jẹ́ kí kinní náà fẹ́ kúrú díẹ̀.
Ó kúrú ní kìí ṣe kó fẹ́ kúrú.
Bàbá ní ẹnu àwọn gba tẹ́yẹ́yẹ́ wípé kìí ṣe kó fẹ́ kúrú, èmi fọmọdé wí ni bàbá ló kúrú ni.
Bàbá tó ń fi wípé ó dàbí ṣákù ló fẹ́ kó sí i.
Ó kúrú ni, kinní náà kúrú ni, ó kúrú. Bàbá ìmọ̀mọ̀ àgbà wọ́n ní kí n fi púpọ̀ sí i pé ó kúrú púpọ̀. Èmi ní ó fẹ́, bàbá mùdírù mọ́kànlá ní kò fẹ́, ó ti kúrú ni. Bàbá ìmọ̀mù ní kìí ṣe kúkúrú lásán, ojú àwọn tó lé ó tóko, kí n fi púpọ̀ sí i kí wọ́n máa jẹ́ tàùkì ìlú fún.
Fazazi Abdulkarim.
Alfa wa Fazazi Abdulkarim.
Òun tí òun lọ Saudi, ó ti dé.
Àwọn lọ Saudi, wọ́n ti dé.
Ó ń ṣiṣẹ́ ń bẹ̀.
Wọ́n ṣiṣẹ́ níbẹ̀ ní Darul Ulum.
Tó ń ṣiṣẹ́ ń bẹ̀, alájọṣe púpọ̀ ni wá.
Alájọṣe púpọ̀ ní bàbá wa Fazazi Abdulkarim yìí pẹ̀lú bàbá Mudirul Markaz.
Ó wà ń bẹ̀.
Wọ́n wà ń bẹ́ẹ̀.
Èmi gbọ́ pé àwọn ọmọ Darul Ulum
Ní bàbá gbọ́ wípé àwọn ọmọ Darul Ulum
wọ́n ṣe táwáyè.
Wọ́n ṣe táwáyè.
Kí wọ́n pè táwáyè? Riot àbí?
Kí náà ń pè táwáyè náà ní ráyọ̀tì, ìfi ẹ̀hónú hàn pé àrí nǹkan kan kò tẹ́ wa lọ́rùn, ká sì gbọ́ gbòòrò, ká jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó tẹ́ wa lọ́rùn ni.
Èmi gbọ́ pé ilé kéwú ṣe táwáyè.
Bàbá gbọ́ wípé ilé ike ó ṣe táwáyè. Kí ló bí ń jọ́wọ́ nìyẹn bẹ̀rẹ̀ táwáyè sí tani pẹ̀lú àwọn tani níwájú tani?
Wọ́n ṣe lọ sílé bàbá Imam Malik.
Wọ́n ṣe lọ sí ilé bàbá ìmáàmù àgbà, bàbá ìmáàmù Fílàní.
Wọ́n ṣe lọ sílé Imam Malik.
Wọ́n ṣe lọ sílé ìmáàmù Màlẹ́.
Wọ́n tún tà, wọ́n dìde kò bẹ́ẹ̀, wọ́n kọjá sí ààfin ọba.
Wọ́n tún tàpọ̀ bẹ́ẹ̀, wọ́n tún kọjá sí ààfin ọlọ́lá ọba ìlú Ìlọrin àti agbègbè rẹ̀.
Ọba lọrin ẹ̀rà ní ìfẹ́ rí wọn.
Wọ́n ní ọba ìlú Ìlọrin ní mi ń fẹ́ rí wọn.
Wọ́n tilẹ̀kùn.
Wọ́n tilẹ̀kùn.
Níjọ́ náà.
Níjọ́ náà.
Mo wá gbogbo kìíní tí mo gbọ́
Gbogbo kìíní yìí tí bàbá gbọ́
ló wá mú mi lọ.
Allahu Akbar. Bàbá wa dìde ní àyín, bàbá wa lọ.
Mo lọ lọrin.
Bàbá kú òlékó ní àyín, wọ́n wá lọ Ìlọrin. Táwáyè bò kí ló bírú ẹ̀?
Tí mo wò wípé wọ́n tó bá rí wọ́n bí Imam Hasan al-Basri.
Wọ́n bí Imam Hasan al-Basri.
Pé máa sirru zuhdika fi dunya.
Wọ́n bí pé kí ni àṣírí tí ń bẹ lábẹ́ ráyé sáà rẹ̀ gan nínú ayé yìí tó fi ráyé tọ́ sá?
Kà á lọ.
Ó ń kà á lọ, ń kà á bọ̀.
Ẹni mo á fẹ́ lò bẹ́ẹ̀ ló ní araftu anna shughli la yaqumu bihi ghayri.
Wọ́n ní Imam Hasan al-Basri ń jọ́nà ń ka sábàbí ìráyé sáà rẹ̀ nínú ayé, ọwọ́ ká débi tí òun mọ̀ pé ojúṣe òun, ọ̀ràn yẹn òun tó jẹ́ kóun ṣe, ẹlòmíì ò lè ṣe kọ́dá bóun ó ti ṣe nǹkan òun fúnra òun. N tó bá jójúṣe òun, wọ́n níṣẹ́ rẹ̀ ní oníwọ̀n lo oko bọ́ ọba dé látòkò ọba ń bẹ, ẹlòmíì ò ní ṣe tó lójúṣe rẹ̀ ni.
Wa qumtu ila shughli.
Òun ní lọ́fà tí mo fi pa tí ọkàn mi tì ntọ́kàn mi hùn ní máa mójútó, bó tilẹ̀ wù kó le tó, bó tilẹ̀ wù kọ́nà rẹ̀ jì tó, ojúṣe mi ni ọ̀ràn yẹn mi ni ń pa gbogbo nǹkan ti fún un.
Mo rí pé ojúṣe mi
Bàbá rí i pé ojúṣe àwọn ni
wípé Darul Ulum
Darul Ulum
ara markazi ń bì ní.
Ara Markaz níbí báyìí ni.
Kódà bí ò bá jẹ́ orúkọ markazi.
Kódà bí ó bá jẹ́ orúkọ Markaz tí wọ́n sọ ní Markaz níjọ́ náà, ọmọ Markaz ni, èso Markaz sí ni.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ní Ìlọrin ni mí.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ sí ní wípé Ìlọrin ní bàbá Lágége.
Ìlọrin tí mo jẹ́ yẹn.
Ìlọrin tí bàbá jẹ́ nì.
Al-a'imma wal ulama fi Madinati Ìlọrin.
Nínú orúkọ Darul Ulum yìí tí wọ́n bá kí délẹ̀, àbí kí Madinatu Ìlọrin ó jáde ń bẹ̀. Ó ti so pọ̀ mọ́ Ìlọrin, Ìlọrin ti so mọ́.
Ẹlẹ́ẹ̀kẹta ní pé
Ẹlẹ́ẹ̀kẹta ní pé ọba wa, ọba ìlú Ìlọrin.
Ọba Ìlọrin.
Ọba Ìlọrin ni wọ́n.
Ọba ìlú mi.
Ọba ìlú Babalágége tòní àti tàlẹ́nu.
Ìmáàmù Fúlàní.
Bàbá ìmáàmù Fúlàní, ìmáàmù Ìlọrin ni wọ́n.
Ìlọrin lèmi náà.
Ìlọrin ni bàbá, ìmáàmù Babalágége náà ni bàbá wa ìmáàmù Fúlàní nù.
Ìlú mi ní kí n dìde.
Ojúṣe bàbá ni kí bàbá ó dìde. Bàbá ò gbọdọ̀ jòkó pé ńgbà tí wọn ò tí ì ṣe táwáyè dágége lọ́dọ̀ mi kèèkàn mí rárá, kò gbọdọ̀ rí bẹ́ẹ̀.
So mo wá lọ.
Bàbá wa dìde láti yín, wọ́n lọ Ìlọrin.
Níjọ́ náà mo délé.
Níjọ́ náà bàbá Mudirul Markaz wọ́n délé ọlọ́lá wa, bàbá wa ìmáàmù gbogbo Ìlọrin. Bàbá ní òdodo ní bó ti jẹ́rẹ̀ nù.
Dé ilé Imam Mali.
Bàbá dé ilé ìmáàmù Malé.
Mo lọ bẹ́ẹ̀, mo wá délé ilé bàbá ọba.
Bàbá náà wọ́n lọ bẹ́ẹ̀, àwọn adélé bàbá wa ọba gbogbo ìlú Ìlọrin àtàgbègbè rẹ̀.
Àmọ́ nǹkan tí mo rí
Àmọ́ nǹkan tí bàbá rí
ni pé kò tí ì tásìkò
náà ni wípé kò tí ì tó àsìkò
tí èèyàn lè ṣe àwọn nǹkan yẹn.
téèyàn lè ṣe àwọn nǹkan yẹn.
Kí ni nǹkan ọ̀hún?
Kí ni nǹkan ọ̀hún?
Ìgbà ìbéèrè tó fẹ́ mú yẹn, mo kì í níbi tí ò ti yẹ kí n mú.
Bàbá ní báwọn ti fẹ́ mú yẹn, àwọn kì í níbi tí ò ti jẹ́ káwọn ó mú.
Tí wọ́n bá sì fẹ́ mú ẹja,
Téèyàn bá sì fẹ́ mú ẹja,
ibi orí ẹ̀ ló kọ́kọ́ èèyàn kọ́kọ́ máa mú.
Ibi orí ẹja lèyàn ti gbá ẹja mú.
Lọ bá mú níbi ìdajì,
Bẹ́ẹ̀ bá mú ẹja níbi ìdajì, tó bá ṣe wùrùwùrù, yóò tún bọ́ọ̀lẹ̀ mọ́yàn lọ́wọ́, ká tó wá gbé kéèyàn ó tiẹ̀ mú nírù, èèyàn ní mú dókè kú onú omi tí ó fi padà sínú omi rẹ̀ náà.
tó bá ṣe wùrùwùrù báyìí, Nǹkan tí mo rí bẹ́ẹ̀ ni.
N tí bàbá rí ń bẹ̀ náà nù ni.
Mo wá padà sí inú Darul Ulum yẹn.
Bàbá wa padà.
Fàṣásí tí mo wí,
Torí àfáwa Fásásí Abdulkarim tí bàbá wí yìí,
bó ṣe jẹ́ tí mo sọ.
bó ti jẹ́ sí bàbá, alájọṣe púpọ̀ ni wọ́n jẹ́ sí wọn.
Ó senior mi o.
Wọ́n sí ní bàbá.
Àwọn máa ń sọ̀rọ̀ dáadáa.
Àmọ́ ọlọ́rọ̀ púpọ̀ ni wọ́n.
Wá àwa lọ nígbà tó ó jẹ́ kí n padà sínú Dárù.
Wọ́n ní wọ́n jẹ́ kí àwọn padà sínú Darul Ulum lọ́dún náà.
Padà síbẹ̀ tí mo padà síbẹ̀,
Pípadà síbẹ̀ tí bàbá padà síbẹ̀,
mo á sọ fáwọn tó wà bẹ́ẹ̀ pé
àwọn sọ fún àwọn tí bẹ́ẹ̀ lọ́nà wípé
Darul Ulum
Darul Ulum yìí ó nídi àmójútó.
àmójútó. Àmọ́ àmójútó tá ń wí,
Àmọ́ àmójútó tá wí yìí,
ẹ má mi ò fẹ́ bá yín dá sọ́rọ̀ owó tẹ̀ ń pa bẹ̀.
Bàbá ní àwọn ò fẹ́ bá yín dá sọ́rọ̀ gbogbo tí bá wọlé ń bẹ̀ fún yín lówó, àmójútó táwọn wí kọ́.
Mi ò fẹ́, mi ò tiẹ̀ fẹ́ mọ̀.
Àwọn ò fẹ́ mọ̀ sí ká tó wá pa àwọn fẹ́ dá sí.
Àmẹ́kọ̀ọ́ ọbẹ̀.
Àmẹ́kọ̀ọ́ ọbẹ̀ ń tá a gbé kalẹ̀ lé lórí ìpìlẹ̀ ẹbẹ̀ ń tí ń jẹ́ Darul Ulum lára rẹ̀ gangan tí kìí ṣògiri tọ́pọ̀lọpọ̀ ń wò yìí.
Òun ni manhaj ẹ̀.
Òun náà ni manhaju rẹ̀, ojúpọ̀nà bá ti gbé kalẹ̀, ń táwọn àgbàlagbà tí wọ́n gbé kalẹ̀, tí wọ́n gbà lérò, tí wọ́n fi gbé kalẹ̀, mẹ́sẹ̀jì tí wọ́n sì fẹ́ fi páàsì fáyé lápapọ̀.
Mo bá gbọ́ lẹ́nu lọ́dọ̀ àwọn kan pé àá Markaz daban, Darul Ulum daban.
Bàbá láwọn wí báwọn ti wí lọ́jọ́ náà bẹ́ẹ̀, táwọn gba àwọn ọmọ ìyá àwọn níyànjú ń bẹ̀, àwọn tí wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àwọn agbọ́ lẹ́yìn wá gbà náà wípé Markaz daban, Darul Ulum náà daban.
Ẹni tó sọ,
Wọ́n ní ẹni tó sọ,
nítorí pé wà bí,
nítorí pé bàbá wa ìmáàmù àgbà wọ́n ń bẹ níjòkólẹ̀ pẹ̀lú wa,
ní wàá jẹ́ kí n sọ.
Ni ó jẹ́ kí àwọn ó sọ.
Imam Malik.
Bàbá Ìmáàmù Mọ́lé.
Àwọn ni wọ́n sọ̀rọ̀ náà.
Àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ náà wípé Markaz daban, Darul Ulumi daban.
Kí ni mo fẹ́ dá sọ́rọ̀ ní ọ̀rọ̀ Darul Ulum?
Wípé kí ni wọ́n fẹ́ dá sí níbi ọ̀rọ̀ Darul Ulum, wípé kò kan Mudirul Markaz.
Wọ́n lọ fọwọ́ mú Markaz ẹ̀.
Pé kí wọ́n fọwọ́ mú Markaz wọn, tí wọ́n fi wọ́n ṣọ́hun ká máa ṣọ́hun ká fi àyín lẹ̀. Darul Ulum dá dúó, Markaz dá dúó, nítumọ̀ gbólóhùn náà.
Wọ́n á tí Markaz bá dá dúró.
Bàbá ní tí Markaz bá dá dúó, káwọn máa lọ mójútó Markaz yẹn.
Ṣẹ́rí dàbá tí wọ́n wí yìí?
Ṣẹ̀rí dàbá tí wọ́n wí yìí?
Ẹ̀jẹ̀ ń fìyẹn lẹ̀.
Àyàndá rẹ̀ làwọn bá sọ báyìí ń jọ náà pé àyàndá rẹ̀ kí dàbá òun máa ṣiṣẹ́ ní wá ń ṣiṣẹ́ dàná kí bàbá ìmáàmù tó dé lónìí.
Òun ló ń ṣiṣẹ́ lọ́wọ́ yìí, ìdìde tí wọ́n fẹ́ dìde yìí ni ìdìde.
Ìdìde tí bàbá wa ìmáàmù àgbà dìde yìí, ìdìde pé kò sí ti ń jẹ́ dàbá ń dàbá lọ́tọ̀ọ̀tọ̀, méjèèjì ẹyọ kan náà ni.
Ọ̀rọ̀ pọ̀
Ọ̀rọ̀ pọ̀ púpọ̀ Nínú ẹ̀ lábẹ́ ẹ̀.
nínú ẹ̀. Àmọ́ nínú tí mo lè sọ
Àmọ́ nínú tí bàbá Lágége tòní lè sọ gẹ́gẹ́ bí àsìkò
gẹ́gẹ́ bí àsìkò àti kulli maqamin rijal maqam.
Náà ni pé gbogbo òjòkó kọ̀ọ̀kan ló ní ẹ̀wọ̀n ọ̀rọ̀ téèyàn sọ bẹ́ẹ̀. Gbogbo ẹ̀wọ̀n ọ̀rọ̀ náà ló sì láwọn tẹnu wọn gbọ́ ọ̀rọ̀ náà tí wọ́n lè sọ.
Wà jẹ́ kí n dúró báyìí.
Yóò jẹ́ kí bàbá Lágége tòní kí wọ́n dá ọ̀rọ̀ dúró báyìí náà.
Àmọ́ kí n tó dúró yẹn,
Àmọ́ kí wọ́n tó dúró nì,
màá sọ ìgbìyànjú tẹ́ tó ti ṣe.
Àwọn bàbá Mudirul Markaz wọ́n sọ ìgbìyànjú tí bàbá wa fáwọn àgbà, bàbá wa ìmáàmù gbogbo Ìlọrin àtàgbègbè rẹ̀, ìmáàmù gbogbo Kwara yẹ́nyẹ́. Wọ́n bá jẹ́ ìmáàmù Ìlọrin, tàbí ọ̀wà jẹ́ ti Kwara, àwọn náà ní ìmáàmù gbogbo Kwara. Bàbá ó sọ ìgbìyànjú tẹ́ tún ti ṣe.
Torí ilẹ̀ bá ti mú lọrin.
Bàbá ní bàbá ti mú lọrin, a ò tọ̀. Bàbá ní bàbá ti mú lọrin, Ìlọrin ń bẹ náà ló jẹ́ kí Kwara náà máa bẹ. Alágbègbè ló kù, Ìlọrin náà lórí ìjọba ti sínú ara yòókù dòkú nù ní Ìlọrin àti gbogbo tó bí yáyá ní ìgbàlábẹ̀. Bàbá ó sọ ìgbìyànjú tẹ́ tún ti ṣe.
Ìgbìyànjú yẹn ní àìpẹ́ yìí,
Ìgbìyànjú yẹn ní àìpẹ́ yìí,
èyí tó yọrí ẹ̀ mọ́ ń bù ní o.
Bàbá ń bú ní wọ́n ń bú, wọ́n lé, wọ́n ń fò àdá kọjá àǹdù àwọn núktọ̀ ń bẹ̀ ní è.
Mo ti rí àwọn lájínà tẹ̀yàn yìí.
Bàbá ti rí àwọn alájínà tẹ́yẹ̀ yìí.
Wọ́n ti wá.
Wọ́n ti wá.
Àwọn Professor Bigmes.
Àwọn bàbá Professor Bidmus.
Bàbá wa Tafsiri Gàmbàrí pátápátá.
Bàbá Mufasiru gbogbo Gàmbàrí pátápátá.
Lẹ́yìn náà,
Lẹ́yìn náà,
Ìmáàmù Aláya.
Bàbá àgbà Ìmáàmù Aláyá.
Ọlárun, Dr. Ọlárun.
Dr. Abdul Fattah Ọlárun.
So, wa ẹ́ àhán àfáà Sáìdù Sàlẹ̀kòtò.
Afọ́ Sa'id Ìsàlẹ̀kòtò.
Mo rí wọn.
Bàbá rí gbogbo àwọn tẹ́yẹ̀ ni, bàbá rí wọn.
Nǹkan tẹ́ wí àti nǹkan tí mo fẹ́ máa sọ,
Ń tí ẹ wí yìí àti tí bàbá fẹ́ wọ́n sọ,
tọ́lábù yín
tọ́lábù yìí ń tẹ́ fẹ́
àti tí mi fẹ́ máa fún yín lábọ̀ ẹ̀,
àti tí bàbá Alágége tòní fẹ́ máa fún yín lábọ̀ rẹ̀.
Mo sì sọ fún wọn.
Bàbá ti sọ fún àwọn tí ẹran wáyẹ, torí bí wọ́n ti wá ń jọ náà, bàbá ti rí yín lára wọn pé ẹ̀yin náà lẹ́wà.
Èyí tẹ́ tún wá dìde wáyìí.
Èyí tẹ́ tún wá dìde wáyìí.
Kódà ẹ
Bàbá ní ẹ ṣe tán yányán parí pátápátá. Bàbá ní níjòkólẹ̀ yìí láyé àfa àgbàtà wà yìí, gbogbo ń tẹ́ bá fẹ́ kọ́ máa ṣe ń bẹ́ẹ̀ ni yóò sì máa ṣe ní wákàtí tá a jòkólẹ̀.
Allahu Akbar.
Wọ́n ní pẹ̀lú ògùn Ọlọ́run, wọ́n ní dìde àwọn tẹ́ ẹ̀rọ wá ní gbogbo tí máa ń jó ń bẹ̀ níná, ó ti bomi pa tẹ́lẹ̀. Gbogbo tó yẹ kó nàró tó fẹ̀gbẹ́ lélẹ̀ tẹ́lẹ̀, ó ti nàró ẹ̀. Bẹ́ẹ̀ tún ṣe wá wá fúnra yìí, ń tó dáa tí ò tí hù ń bẹ̀ tẹ́lẹ̀ gan ní wákàtí yọ bẹ̀rẹ̀ sí hù ń bẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Bàbá ní pẹ̀lú ògùn Ọlọ́run, àlùbáríkà bàbá tó láàyè táwọn jòkó lè yìí.
Bó ṣe rí nìyẹn.
Bàbá ní bó ṣe rí nù ni. Òun yàtọ̀ sí bó ṣe máa rí nìyẹn. Bó ṣe rí nìyẹn.
Àwọn bàbá wọn la dúpẹ́ fọ́lọ́ púpọ̀. Alhamdulillah. Lẹ́ẹ̀kan sí Alhamdulillah. Pé mẹ́ta. Al-Fatiha. Bismillahirrahmanirrahim. Alhamdulillahi
Rabbil alamin. Arrahmanir rahim.
Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Ihdina siratal mustaqim.
Siratal ladzina
أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين.
Bàbá mojú lóyún kí bàbá lágé kí bàbá wa ìmáàmù tó sọ̀rọ̀, wọ́n ní wọ́n fẹ́ mọ́ríkàsì ò kí yín gẹ́gẹ́ bí a ti dé yẹn pé mọ́ríkàsì fẹ́ kí yín ní ìṣẹ́jú 2.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
بسم الله الرحمن الرحيم. أيا قومنا رحبوا بالإمام وقوموا لإجلال بدر التمام وقولوا له مرحبا مرحبا إلى داركم في أجل المقام. سعدنا وفزنا بمقدمه وطبنا نفوسا بشيخ الكرام وقرت عيون برؤيته وتم السرور بنيل المرام. وجاء البشير إلى مركز الإلوري سفيرا لدار السلام. فقال الإلوري له مرحبا، ستبقى بشيرا وفوق الملام. فبجله ثم كلفه بدار العلوم لسير النظام، فأدى الأمانة مستوفيا وبالصلح قد قام خير القيام. وما ضاع مفتاح دار العلوم فإن البشير قوي الذمام. وقد قدر الله أن تستوي مناهجها عند شيخ الأنام أبونا الإلوري مفيد الورى وجيث الجهام ونور الظلام. فكانت مقاليد دار العلوم لدى المصلحين بغير انفصام. ولما انبرى عصبة للفساد ومالوا جميعا لجمع الحطام وسادوا بلا خلق طيب وزاغوا عن الرشد عند المهام. تصدى لزجر سعانفهم حبيب الملايين رمز الوئام. ولما رأى القوم مستكبرين مر عليهم مرور الكرام. فجاء البشير بأمر الصلاح ورد الحقوق لأهل النظام. فأقسمت بالله إن البشير عظيم تولى أمور العظام. فأقسمت بالله إن البشير عظيم تولى أمور العظام. سلام من الله يا شيخنا، سلام من الله يا شيخنا، عليكم سيتلوه كل الكرام. وفي المركز الأم يكريكم حبونا الحبيب بخير السلام. فهذا جزاء الوفاء والخلاص وهذا زمان لنبذ الركام.
الله أكبر. الله أكبر.
Àbára dúpẹ́ fọ́lọ́.
الله أكبر.
Àmá ni wọ́n fi barakallahu fi kà sí.
Ìsákùn méjèèjì kò tún dé.
Bàbá ní ká dákun ká parapọ̀ ká ṣe ámì mẹ́ta mẹ́ta.
Amina. Amina. Amina ya Allah.
Al-Fatiha. Ayatul Kursi.
Bismillahirrahmanirrahim.
Lillahi Rabbil Alamin. Arrahmanir Rahim.
يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
الله لا إله إلا هو الحي القيوم.
لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. ما ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم. آمين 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 يا الله.
Bàbá lẹ́yìn tá a wí náà látúntún wí. Àní. Bàbá wa Mudirul Markaz. Ojú àkíyèsí Ọlọ́run. Àbójútó Ọlọ́run. Ìbò àṣírí rẹ̀. Màíyà rẹ̀. Tí fi ń wò yín. Kẹ́ ẹ tó jáde. Níbi àyè tẹ́ ẹ ti jáde. Tí ó sì wá yà pẹ̀lú yín dìse. Ọlọ́run má jẹ́ ó yà pẹ̀lú yín láéláé. Al-Fatiha. Ayatul Kursi. Àmín. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin.
الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا
الصراط المستقيم.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
إله إلا هو الحي القيوم.
لا تأخذه سنة ولا نوم. له ما في السماوات وما في الأرض. من ذا الذي يشفع عنده إلا بإذنه. يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا
بما شاء.
وسع كرسيه السماوات والأرض ولا يئوده حفظهما وهو العلي العظيم.
آمين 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 يا الله.
Gbogbo ẹ̀yọ́ ọmọ ìyá wa tá a jọ pàdé láàárọ̀ yìí. Bàbá láwọn kí yín o. Wọ́n láwọn tó tọrọ fún yín pé kọ́lọ̀ ń dákun, kó tún dákun, kó tún dákun. Suratul Inshirah káké. Wọ́n bá di ìdùnnú kún ẹrù àlámọ̀rí yín. Bismillah alam nashrah.
بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك. فإن مع العسر يسرا، إن مع العسر يسرا. وإذا فرغت فانصب وإلى ربك فارغب.
آمين آمين.
آمين يا الله.
Àbá àtọ́jú aláwíyé. Títí nígbà tá a ti dé yìí, títí dì sí yìí. Ń wí gbólóhùn tí wọ́n ń wí fún ọ, ń sì ń yé wa ní yíyé tòótọ́. Bàbá láwọn bá yín tọrọ bá. Àwíyé tọ́lọ́ ń bùn yìí.
Gbogbo tí mú kí àìgbàgbọ́ yé mọ́.
Gbogbo tí mú àìgbàgbọ́ yé mọ́.
Ibi báyìí.
Níbi báyàn. Ọlọ́mọdé ó bá yín. Kádàkùn tó lọ lọ́n. Lè ilé ábí kan fún yín.
بسم الله الرحمن الرحيم.
لإيلاف قريش
إيلافهم رحلة الشتاء والصيف
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع
وآمنهم من خوف.
آمين.
آمين. بسم الله الرحمن الرحيم. سبحان ربك.
رب العزة عما يصفون.
وسلام على المرسلين.
والحمد لله رب العالمين. آمين.
Àwọn bàbá wa ìmáàmù.
Àwọn bàbá wa imam. Wọ́n tó kọ́ wa ní ẹ̀kọ́.